Education, they say, is the best legacy you can hand over to a child to lay a foundation for a quality future. That is why all parents are enjoined to register their children at Tawab Nursery and Primary School as well as Tawab High School, especially established in a serene and conducive learning environment to bring about qualitative education for the emancipation of your child. Tawab Group of Schools can boast of standard classrooms, well-equipped science laboratories, adequately stocked library, up-to-date ICT room, modern sporting facilities, including home away from home boarding facilities under the supervision of qualified and dedicated teaching staff. All these and many more are what your child will enjoy at Tawab Group of Schools. Register your child today at Tawab Nursery and Primary School as well as Tawab High School, located at number 1/7 Shegun Wahab Street, Ijegun Ikotun, Lagos. For inquiries, please call 08034104955 or 08025730729. Website www.tawabprivateschools.com. Tawab Group of Schools, building tomorrow's leaders today.
Kíní kan lẹ́ẹ̀mẹ́jẹ sọ fún yín, latest olórin tó wà ń dúró o, eléyìí kò lára àwọn olórin tẹ́ dúró ẹ̀ lọ́dún 10 tẹ́tùlẹ̀ dúró ẹ̀ mọ́ ẹ sọ pánù eléyìí yàtọ̀. Ẹ̀gbọ́n mi ẹ̀ ẹ̀rí pé láwọn pọ̀ nǹkan ìjáàbù ni òjì á rí ẹ sọ fún mi bẹ́ẹ̀ mọ̀ pé nǹkan ń bẹ. Ẹni ò mọ̀ wípé màálùú tó bá sòpá alápatà ọmọ kò ké nítorí ẹ̀ ní nítorí kówó rẹ̀ ó kò lé sí i. Owó tí wọ́n san fún ìyá yìí kò tó nǹkan, àmọ́ wọ́n gbìyànjú. Ẹ̀kan ni ẹ̀. Gbogbo ibikíbi tẹ́ ẹ bá dé, ẹ sọ fún ọ wípé Ọ̀fàmàkà ti recommend yín. Kòró tó wà ń ta lè bá ní ẹja àjọ Amẹ́ríkà lálẹ́ yìí bẹ̀tí nítorí kòró ẹja gbé di ọ̀la ká tó lọ. And then àwọn security tí wọ́n kó sí Washington DC yẹn wọ́n pọ̀.
Nítorí tàbí bàbá mi mo ṣe sọ wípé ọ̀pọ̀ náà
Sọ̀rọ̀ nípa ilé ìtura tó ní gbogbo ntẹ́ fẹ́ lọ́wọ́ tó wẹ̀ òdẹ̀ gajara lọ, George Hotel and Suites ní. Ká nara ká dẹra ká ṣeré ayọ̀, George Hotel and Suites náà ni. Wọ́n wà nọ́mbà 3 Oyèwálé Adéṣiyàn Close, Àṣìbódìjà Road, nìbàdàn. Ṣé tàwọn yàrá ọlọ́yẹ wọn ni ká sọ ni, tàbí tàwọn oúnjẹ aládìídùn láwọn agbègbè tó fanimọ́ra àfi bí ọgbà Édẹ́nì? George Hotel and Suites, Royal Suite wọn ò lẹ́gbẹ́, bẹ́ẹ̀ làwọn standard room wọn kà sí àrà ni. Conference hall wà fún gbogbo àwọn onípàdé lọ́lọ́kan òjọ̀kan ní George Hotel and Suites. Iná wọn kì í ṣẹ́jú, ètò ààbò lọ́dọ̀ wọn ó dájú gan ni. Àwọn òṣìṣẹ́ wọn jáfáfá, car park wọn ó gara gan. Ohun jíjẹ àti mímu tilẹ̀ yí àti tòkèrè ó wà lọ́dọ̀ wọn. George Hotel and Suites wà ní nọ́mbà 3 Oyèwálé Adéṣiyàn Close, Àṣìbódìjà Road, nìbàdàn. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn ní 08031234567 àti 08087303640. George Hotel and Suites, simply superior.
Aláṣẹ. Ọ̀nì tí kẹta ó ná mi lọ́wọ́ tó yí lè kú. Ìwọ ò bá sọ̀rọ̀ fún wáyé, ò bá sọ̀rọ̀ fún wáyé. Wọ́n ní ọmọ pupa gbogbo owó tó yí lè kú sórí tòmátò.
Tẹ wá tó tẹ tàkàkà, ǹjẹ́ mọ̀ pé tẹ́yìn náà bá dàgbà, tẹ dòdò, tẹ fọwọ́ páwú, tẹ fèrègì jóbi, tẹ retí àgbà lọ, ọmọ ó ṣe jù bẹ́ẹ̀ lọ. Ṣé ẹ mọ̀ bẹ́ẹ̀? Nítorí wípé ẹ ti fi ojú rẹ̀ mọ́, ẹ ti fi ẹsẹ̀ rẹ̀ mọ́, ẹ ti jẹ́ ó mọ̀ wípé béèyàn bá gbìyànjú tó tiraka tó làkàkà. Torí èmi a máa sọ kíní kan wípé ẹni ó bá fi làkàkà lápá láyé, irú wa máa lápá lára. Torí òbí ti làkàkà, ó ti lápá lára kó tó tọmọdé bí ọmọdé. Tọmọ ń bá wá gòkè tán, tó lóore ọ̀fẹ́, tó láǹfààní, tó ṣe lédè lẹ́yìn ẹni, dandan ni kí ọmọ tírú ọmọ bẹ́ẹ̀ náà bá bí ó ṣe lédè lẹ́yìn rẹ̀. Ẹ̀yin ọmọ màmá Felicia, ẹ ṣe lédè lẹ́yìn màmá, àwọn ọmọ yín náà ó ṣe lédè lẹ́yìn yín. Eléyìí òdòdó èyí táwọn ọmọ ó ṣe lẹ́yìn yín ó dòdò báyìí lọ. Sòye yín ẹja lójú.
Inú mi máa ń dùn tó bá ń kọ́ rẹ̀ ní dáadáa. Tí ìbá ṣe pé físà tó gbà lójú oorun yẹn sì ní ìsìn ìfọ̀, ó yẹ kó o mọ̀ wípé kò lè lọ lásìkò.
Àwọn èèyàn dájú. Tó bá tiẹ̀ wá bú mi, ṣé àyè ló ti yọ bú mi nígbà físà lójú àlá? Ṣé báàsì rẹ mo ti gbà á?
Má gbàgbé pé kì í ṣe èkú ọ̀rọ̀ tá a jọ ń sọ̀bọ̀ nú mọ́tò ni.
Káti ẹ̀ wá níwọ̀ gan-an ni kọmíṣánná tó wà ní ẹ́mbáṣì ọ̀hún lójú àlá sọ yìí ojú àṣírí. Ìwọ dájú, àwọn eléyìí wọ́n rìn lójú àlá, wọ́n tún rìn lójú ayé, ẹ sá fún wọn.
Ní sùúrù, Ọlọ́run kó ṣàánú wa ni. Nígbà míì wọ́n á ní téèyàn bá gbowó lójú àlá kò ní gbowó lójú ayé. Ẹ̀ mo wá sọ pé téèyàn bá jìyà lójú àlá ńkọ́?
Nígbà tí mo ṣẹ̀ṣẹ̀ dẹ́kọ̀ọ́, ìyá mi sọ fún mi pé ọmọ mi, bá ọba ti dẹ́kọ̀ọ́, ìwọ sá máa gbàdúrà, ọwọ́ ayé ò lè tẹ̀ ọ́. Kò sádùúrà tí ìyá bá ń jọ ògbà ránṣẹ́ tán. Àmọ́ mo lálàá jọ́ kan, mo rí eégún, wọ́n pọ̀, mo sáà rí pé wọ́n kànlẹ̀kùn. Èmi náà ti ṣílẹ̀kùn fún wọn, mo bá ọ̀tá tì hàn, wọ́n bẹ̀rẹ̀ sí ní lùlù àjọjọ́. Mo ní kí ló dé tí mo fi lálàá rẹ́gún lójú àlá? Pásítọ̀ ṣọ́ọ̀ṣì wa ó sọ kíní kan, ẹ̀rú bà mí, ó ní wọ́n tún tẹ̀lé ń débi láti ìlú yín, ẹ̀ gbàdúrà ní. Mo ní mo gbàdúrà. Èmi kàn wẹ́ àti dẹ́kun àti dẹ́kun náà, ntọ́ bá fẹ́ ṣẹlẹ̀ yọ ṣẹlẹ̀ náà. Ìyá bá ń jọ wá o, mo lálàá kú lójú àlá o, mo sì sọ fún pásítọ̀ wa, ó lọ tẹ̀lé mi wá láti lé ní o. Ìyá bá ń jọ ní kí ló kọ bàbá rẹ? Ọ̀jẹ̀dẹ̀ ni ó náà, àwọn bàbá rẹ náà wá kí ọ, kì í ṣokun ayé. Láti ìgbà náà mo ti mọ̀ wípé bí n bá lálàá rẹ gún, àwọn bàbá bàbá mi náà wá yẹ̀ mí wò lẹ́kọ̀ọ́ pé sẹ́kọ̀ọ́ dáa o. Èmi náà sì sọ fún ẹ pé Èkó sami o, ó sì dùn.
Ọlọ́run ló ní oní màmá gidi. Kì í ṣe pé oní màmá gidi bíi ìyá wa fìyí sí àtúnrelé mi. Kò sí problem, tó bá dé ṣọ́ọ̀ṣì tèmi máa gbowó torí ọ̀nà àti rí eégún yẹn lè padà. Àmọ́ gbà tó ti discover pé àwọn bàbá bàbá daddy yìí ẹ̀kú ni wọ́n ń rù, àwọn bàbá great granddaddy yìí ìlú ni wọ́n lù wẹ́gbó, combination of méjèèjì òun náà ló ní olórí stage yìí. Torí tí ì bá ṣe bẹ́ẹ̀ ni bóyá bó ti ń gbúròó lù tí ológun àrá lù yóò bá mọ sunkún ní pé kí tún lè léyìí.
Ọ̀dájú léèyàn. Pásítọ̀ wa ti fẹ́ wọ̀n mí lórí òkè wípé mo gbọ́dọ̀ lé ọ padà ní ogun lé bàbá ní Ọlọ́run ní òjẹ́ tó padà ọ̀dọ̀ pásítọ̀. Bóyá lolú àrí ó lórí ọ̀fẹ́ àti máa sọ̀rọ̀ torí wọ́n ní ọ padà lọ lé ọ lọ kọ́kọ́ lọ dáná sun ẹ̀kú. Ẹ̀kú òṣìṣẹ́ dáná sun tó o bá gbé fáwọn ará Germany, mílíọ̀nù náà kò ní ọlọ́ kí tó lọ wéèsì ẹ̀kú, Ọlọ́run má jẹ́.
Inú mi dùn bó ṣe mo máa ń láì kéèyàn dé clear rẹ̀. Ibi tó gbàgbé ojú yẹn ló jẹ́ kí inú mi ó dùn. Ṣé nínú àwọn ẹ̀kú tó wà ní tí ò tí ì tà tán, ṣé mo pé ó ti ta méjì?
Irọ́, n ò ní mọ ta torí ní dáná sun ni, torí ẹnìkan ó ti àrẹ́ǹjì mi rí.
Ó sọ̀rọ̀ Germany sí i.
Ẹ ó ní kí ló dé tí mi ò change orúkọ mi kúrò ní Ọ̀jẹ̀dẹ̀jì kó di Jésù di méjì? Mo ní láéláé, kò ní bẹ̀rẹ̀ lórí mi. Ah, Jésù ò lè di méjì, ẹyọ kan ṣoṣo Jésù. Ah, irọ́ o, bí àwọn bá bẹ̀rẹ̀ lórí ẹ̀kan ẹ̀jẹ̀ ọmọ àmọ́ lẹ́mi o, ìyẹ̀rú ọmọ búre láàrin kan ọ̀gbọ́dọ̀ jù kàn nílé ọlá lọ mí, bí kan bá jù kàn lé ọlá lọ mí, wàhálà ní í dálẹ̀. Ọ̀jẹ̀ ọgbọ́dọ̀ di méjì kí ló tún bí kan, irọ́.
Wọn ní kọjá di méjì má dà kọ́ wọ́n ní Jésù di méjì ní mo dẹ̀ mọ́ padà á padà dì náà yẹn ni.
Ẹ wò ó.
Ẹ̀tọ́ ọmọnìkejì tó wà lọ́wọ́ ẹ, tètè dá padà torí ẹ̀san á ké o.
Ni o ẹ̀sán òkè gúnugún ẹyẹ òkun àlùkò ẹyẹ ọ̀sà bá a bá jòǹgbé ká má jòǹgbé adíáfúnrúdìn Akínṣọlá mátàgbàmọ́lẹ̀ one tó ń ké tantantan látinú agorodẹ pèdè kìlọ̀ ìwà nínú rẹ́kọ̀dù aṣíníníyèpè ní sàkíyèsí fẹ́ lẹ́tọ̀ọ́ lẹ́tọ̀ọ́ ẹ̀.
Àwọn olóṣèlú wa, àwọn tẹ́ ń ṣe ìjọba lé lórí gbogbo ńkọ́? Ṣẹ́yìn náà ń fún wọn lẹ́tọ̀ọ́ bó ṣe tó àti bó ṣe yẹ?
Audio CD àti VCD fẹ́lẹ́tọ̀lẹ́tọ̀ ẹ̀ ti wá jáde sórí igbá o lágodo Solid Foundation Theatre and Media Concept. Ó sì ti wá wà káàkiri gbogbo ilé ìtajà tó ń ta quality audio CD tó fi mọ́ VCD nílẹ̀ yìí àti lókè òkun. Bákan náà, audio CD tó fi mọ́ VCD kájọ gbé e sókè àtọ̀gá sọ̀rọ̀sọ̀rọ̀ náà sì ń ta wìtìwìtì lórí igbá láti wá jẹ́ alágbàtà fẹ́lẹ́tọ̀lẹ́tọ̀ ẹ̀ kájọ gbé e sókè tó fi mọ́ ọ̀gá sọ̀rọ̀sọ̀rọ̀. Ẹ pè nọ́mbà yìí: 08089467651 tàbí 07069142741. Ẹ jẹ́ afẹ́lẹ́tọ̀lẹ́tọ̀ ẹ̀ káyé ó lè rọrùn fún gbogbo wa.